Bí mùnáfìkì bá ń bẹ láwùjọ tí kò fira rẹ̀ pamọ́ látàrí ìṣe, ìwà àti ọ̀rọ̀ ẹnu ẹ̀, kí ló wá fẹ́ mú wa mùsùlùmí máa fi rẹ̀ pamọ́? Kí ló fẹ́ mú wa mùsùlùmí máa ṣèṣe pé gbogbo ọ̀rọ̀ tán bá ti sọ, tán fi ṣèbàjẹ́ ẹ̀sìn, tán fi ṣèbàjẹ́ ànábì, tán fi ṣèbàjẹ́ àwọn sàhábà, gbogbo ẹ̀ ò ní nǹkan tí wọ́n sọ lé ọbọ̀ ọ̀làmú, ó fi sosùn, ó fi para. Sọmọ kí tí wọ́n bá ti dákẹ́ lórí ìbàjẹ́, lórí ìranù, tó pè bàjẹ́ níbàjẹ́, tó pè ranù níranù, tó sọ fúnnísọkúsọ kọ́ panumá, ó dájú pé ìbàjẹ́ ó tẹ̀síwájú. Ntàsíbàjẹ́ asọ̀bàjẹ́ ó ń sọkúsọ tó ń sì máa lérò ní pé ìgbà tẹ́ ẹ̀ ti sọ̀rọ̀ gbogbo yín fara mọ́ ní tí mo sọ ni gbogbo wa jọ lọ dára.